Orí yẹyẹ ní mọ̀gùn ò ta iṣẹ́ ló kọ̀ álùkò àfikọ́ lọ́hùn kó ayọ̀. Kò mọ́wọ́ kò mẹ́sẹ̀ lálágbọ̀n ò ta iṣẹ́ ló kọ̀ álùkò àfikọ́ lọ́hùn kó ayọ̀. Kò mọ́wọ́ kò mẹ́sẹ̀ ní pàǹtí ò ta iṣẹ́ ló kọ̀ álùkò àfikọ́ lọ́hùn kó ayọ̀. Kò mọ́wọ́ kò mẹ́sẹ̀ lábújá ò ta iṣẹ́ ló kọ̀ álùkò àfikọ́ lọ́hùn kó ayọ̀ kó ayọ̀ ẹ̀yìn. Ìròyìn Àbújá tágbẹ́rẹ́ mi lọ, ẹ jọ̀wọ́ ẹ bá wa gbọ́. Ẹ̀kọ́ ń lọ̀rọ̀ ilé ayé fẹ́ni tó fẹ́ kọ́gbọ́n. Ewu tó yapa ń bẹ nínú iṣẹ́ wa àfikọ́ lọ́hùn kó wáyọ. Orí yẹyẹ ní mọ̀gùn ò ta iṣẹ́ ló kọ̀ álùkò àfikọ́ lọ́hùn kó ayọ̀. Orí yẹyẹ ní mọ̀gùn ò ta iṣẹ́ ló kọ̀ álùkò àfikọ́ lọ́hùn kó ayọ̀. Ilẹ̀ tó pọ̀ ṣìkà rẹ̀ mi sìn o, ohun rere àti ìbàjẹ́ sẹ́ o. Kó dodo tó fara wọn o, ojú rẹ̀ mi sìn ti rí tó. Mo dúpẹ́ lọ́wọ́ Olúwa ọba o, tó tọmọlẹ̀ òdodo fáyé. Orí yẹyẹ ní mọ̀gùn ò ta iṣẹ́ ló pọ̀ álùkò àfikọ́ lọ́hùn kó ayọ̀. Orí yẹyẹ ní mọ̀gùn ò ta iṣẹ́ ló pọ̀ álùkò àfikọ́ lọ́hùn kó ayọ̀. Bí rọ́bà lọ lógún ọdún.
Fọláṣadé, Fọláṣadé.
Yes, ma.
Èmi kọ́ lọ́jọ́ ronú ẹ̀ ọ̀ tá a ti sọ fún ẹ títí títí tó o gbọ́. A sọ fún ẹ ò gbọ́. Àwí fún ìgbọ́ tó wà lára ẹ kò jẹ́ kó o gbọ́. Wo mọ̀ pé ilé tó bá tòrò òun ló nísinmi. Èní ẹjọ́, ọ̀la wàhálà. Òòrí ẹ wá má àwọn ọmọ ẹ fi wọ́n lọ́sìn káàkiri. Ẹ wá fi àwọn ọmọ há níbi àwí fún ìgbọ́.
Àǹtí mi, ewa kan ṣe kan, ẹ lè máa bá báyìí lọ. Èní ìjà, ọ̀la ìjà, ìjọ ò lè fẹ́ ṣe yẹn dà? Ẹ mọ̀ wípé àwọn ọmọ yín lè wọ́ ọ̀la yín ni. Kí n máa fi gbogbo ọjọ́ kí n máa fi jà. N tí mi máa bá yín sọ ni àǹtí mi o, ó dẹ̀ kù sí yín lọ́wọ́.
Mọ́mì, Táyọ̀, ẹ ṣé mo dúpẹ́. Mo mọ̀ pọ̀rọ̀ ara mi náà lẹ ń bá mi sọ. Àmọ́ God will take control.
God will take control. Lórí gbogbo ọ̀rọ̀ tá a sọ kalẹ̀ yìí, God will take control. Bó bá ṣe wù yín kẹ́ ṣe sọ̀rọ̀ ara yín, ó dẹ̀ tó yín tì.
Èmi mọ̀ pé Ọlọ́run máa gbogbo, ṣùgbọ́n ó di alẹ́ kí alágbò rẹ̀ kó tó mọ̀ pẹ́rù ńlá lòún dì sáré.
Mọ́mì, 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 ẹ bínú lọ ni. Táyọ̀ owó mi ràn ni. Ó rí pé mọ́mì ń bínú, wọ́n wàá dẹ̀ bá mi bẹ̀ wọ́n náà, báwo ló ń ṣe báyìí?
Ẹ kúlé wọn.
Káàbọ̀ ọkọ mi. Bóò ni?
Dáadáa ni, mo ti ta gbogbo ẹ̀ tán.
Ó ti tán pátápátá. Káàrí ọkọ mi, ó yá wódà wódà. Ẹ wá rẹ̀ mí. Omi kùn lẹ́gbẹ̀ẹ́ kò kiri lọ. Alájí ẹ̀ tún lè wá.
Mọ́mì, mo ò ní mò kiri lọ, but ẹ jẹ́ kí n tiẹ̀ jẹun ná, kí n lè tún fi inú kúnnú.
Ebi ń pẹ́, ó fẹ́ jẹun. Mo rí bú ètè sọnù. Sọ fún mi, ẹni wo ló fẹ́ fi jẹ oúnjẹ yẹn?
Ebi yẹn ń pa mí gan ni. Òyì ti fẹ́ máa kọ́ mi gan.
Òyìn yẹn ló máa kọ́ ẹ pa. Gbé omi kan kiri lọ fún mi jọ. Ẹ ò fẹ́ dáhùn. Ó dà pé o. Gbé lọ́wọ́ mi jọ kọ́ lọ ra block. Ó yá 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 yá.
Ó yẹ bẹ́ẹ̀ kó lọ tajà fún mi. Òyì ń kọ́ òun ló máa kọ́ ẹ pa oníranù. Ṣé wọ́n pé mò ń jí owó ni àbí mo lẹ́rọ owó lẹ́ńkùlé? Ebi ń pa òun.
Rẹ́mísì, Rẹ́mísì, orí pure water, gbé pure water wá. Ọ̀rọ̀ ayé Rẹ́mísì. Ó máa pẹ́ díẹ̀ lẹ́nu ìyá gbé pure water wá.
Ẹ ti bínú. Wọ́n ní kí n sáré kiri lọ.
Rẹ́mísì, mélòó pure water tó wà bẹ́ẹ̀?
₦60 ní gbogbo rẹ̀.
Ah, ₦50. Oya oya, mú pure water, pure water.
Ẹ bàbá kò ní bàjẹ́. Ogbó jẹ̀ǹdọ̀.
Oya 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 oya.
Ogbó jẹ̀ǹdọ̀.
Oya gbà, oya ah.
Jẹ̀ǹdọ̀ bàbá.
Ah, pure water. Mi ò like iṣẹ́ tó ṣe fún mi lánàá o. Mi ò like iṣẹ́ tó ṣe fún mi lánàá o. Oya pure water, mú pure water. Oya pure water.
Rọra o, èmi ò láìkí jẹ́ kí o fún aláàbọ̀. Wetin dey?
Ah, èló ni, èló ló pe gbogbo ẹ̀ bẹ́ẹ̀?
Bàbá, ₦60 ní gbogbo ẹ̀.
₦60. Rẹ́mísì, òwe ẹlẹ́nu gbà.
Bàbá, ẹ ṣé gan.
Ó gbé ẹ kejì wo. Èló ló kù bẹ́ẹ̀? ₦40.
₦40.
Ìwọ náà fi sọ ọmọ ayé.
Ah, bàbá.
Rẹ́mísì, wo wá wá wá, òwò náà fún pure water yẹn. Ìwọ náà jósìgẹ̀ jósìgẹ̀ fún pure water kó jósìgẹ̀.
Rẹ́mísì.
Rẹ́mísì.
Ẹ ṣé gan bàbá.
Báwo ni? Ẹ wo lọ́la tètè wá, ọmọ pé I love ẹ ṣe báyìí, a dẹ̀ máa gbádùn ẹ. Má pẹ́ gbé pure water wá. Rẹ́mísì, ọmọ ayé.
Wà Rẹ̀mí, ọ̀rọ̀ ló gbọ́ yẹn o, má pẹ́ dé bí lọ́la o.
Ó yá yá.
Kò sí wèrè.
Wo
Omi tí bá kọ́ gbé bí mò ń gbé bọ̀.
Ẹ kò yẹ kó mi yẹn tutù dáadáa tó bá padà bọ̀.
Ẹ má worry, mo promise yín.
ẹ wo gbé kiri yẹn, ó yá ó yá, ẹsẹ iṣẹ́ bọ́ọ̀lù.
Bàbá.
Lọ́lé kan lọ sùn.
Ah. Ẹ gbọ́ náà, irú ayé wo ni mo wá wá báyìí ná? Ipá ni mo fi ń jẹun, ipá ni mo fi ń wọṣọ sọ́rùn, ipá ni mo fi ń lọ sílé ìwé. Tí bá máa jàjà ní ìsinmi lẹ́ẹ̀kan báyìí, á jẹ́ lóru nígbà tí ìyá ẹ̀ bá ti sùn. Á wá dàbí ẹni pé kílẹ̀ má mọ́ mọ́ rárá. Ó mà ga o.
Ẹ wo díẹ̀ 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 Rẹ̀mí.
Ẹ ṣé gan ẹ̀gbọ́n.
Ẹ sórí ìtí mo fẹ́ kó mọ̀ ni pé Rẹ̀mí bó ṣe wà yìí, ẹ ó ń gbé pure water káàkiri, òjò á pa ẹ́, òrùn á pa ẹ́. Ẹ máa fẹ́ kó o jára ẹ tán bó ṣe wà yìí, ẹ pé ẹ̀gbọ́n ìyá ẹ̀ kan àbẹ́ni kankan ló ń gbé pure water lé ẹ lórí. Rẹ̀mí, kò sí nǹkan kan o. Ní tó bá ní òní tiẹ̀, gbogbo tí ẹ̀gbọ́n ìyá ẹ ní oníbìlì pé táwọn ọmọ ẹ ní. Nínú rẹ̀ fẹ́ kó mọ̀ báyìí bó ṣe wà yìí ni pé màá bá ẹ wá change díẹ̀. Wọn náà wá rent bólà, tó bá rent bólà yẹn, tó bá máa pín nǹkan bí oṣù 2 wà ní tiẹ̀. Ṣe báyìí bó ṣe rí nìyẹn o.
Ẹ̀gbọ́n Jẹ̀ǹdọ̀, ẹ ṣé gan. Mi lè dúpẹ́ tán lọ́wọ́ yín. Ah, in fact, ṣe bí èmi mò ń jẹun tí mò ń fẹ́ràn jẹun yìí. Ijọ́ wo mo ti fẹ́ràn jẹun gbẹ̀yìn. Inú èmi náà dùn láti wà pẹ̀lú yín bí. Mo dẹ̀ promise pé màá máa tẹ̀lé àwọn òfin tẹ́ bá fílẹ̀ fún mi.
Sí wàhálà màá fún ẹ.
Ẹ ṣé gan bàbá.
Saliu wà ń bí kúrè wá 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 ń bí tiẹ̀ náà. Rẹ̀mí lélẹ̀ tiẹ̀ báyìí, Rẹ̀mí ni màá fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ jẹ́ ká fa Rẹ̀mí, ẹ jẹ́ àfà mọ́ra. Ṣe báyìí ta Rẹ̀mí
Ẹ bàbá, inú mi dùn bóyá jẹ́ pé yẹn gọ́gọ́ lẹ sọ. Èmi náà ti wo ọmọkùnrin bẹ́ẹ̀ tẹ́lẹ̀ pé ó ti yẹ ká fà á sáàrin wa. Ó ti yẹ, inú mi dẹ̀ dùn bẹ́ẹ̀ dẹ̀ accepting pé kó máa bọ̀ láàrin wa bẹ́ẹ̀. Kò sí wéèrè, àbí kí ló ní mo sọ?
Bóyá wà ní Rẹ̀mí, tí wọ́n bá já ẹ jára ẹ, inú àbá ńlá ló wà yìí o. Ṣọlá àwọn tí wọ́n ń wò yìí tó ń pè lọ́mọ níbo láà ń ṣọmọ olè. Àwọn kan kàn lè máa fojú wò wá ń tapọ̀ mọ́ olè láà ń ṣó lé o. Iṣẹ́ tiwa là ń ṣe sórí. Ṣòro ayé káyé jẹ́ o, jára ẹ o. Bóyá wà ní ẹ.
Ẹ bàbá, mo kàn fẹ́ kẹ́kọ̀ọ́ bá mi sọ fún bóyá ń gbọ̀n yìí, téèyàn bá ti dáhùn abẹ, wọ́n ní láti ṣe ṣámṣám ni o bàbá. Ó ti yé yín.
Ẹ̀yin náà kàn ń sọ bẹ́ẹ̀ ni. Ọmọ tó jọ gẹ́ ìgbà tó débí, ẹ mọ̀ bó ṣe ń ṣe bẹ́ẹ̀ tí ń sìn ó ti jára ẹ̀ tán. Ṣé ní tí mo fẹ́ ká mọ̀ ní pẹ̀lú Rẹ̀mí, bí Rẹ̀mí ṣe wà yìí, ẹ mọ̀ bá ṣe wà lábàá yìí, one love ni wá.
Confirm bàbá.
Ìgbà tẹ́lẹ̀ tí dénú àbá, ẹ mọ̀ pé mi ìfọwọ́ kankan mú yín, àjọ wà bí ọmọ ìyá kankan ni. Ṣe báyìí, màá fẹ́ kẹ́ jẹ́ ká mú Rẹ̀mí náà, ẹ já sọ́dọ̀ ọmọ ìyá kan. Bẹ́ẹ̀ ṣe bí mo ṣe já yín tán, ẹ já Rẹ̀mí sí i, ẹ jẹ́ kó náà dọ́mọ ayé. Ṣe báyìí, ẹ jẹ́ ká
Ah, ẹ
kí má gbàgbé àwọn dílà tá ń ta ọjà fún, wọ́n ti pè mí, wọ́n máa wá síbí ńrọ̀lẹ́. Ẹ mọ̀jà á jáde lọ, ẹ jẹ́ ká gba kúnkún sí wa dání. Ẹ ó yá, ẹ já mọ́ra.
confirm. Ẹ bàbá.
Tuwaile.
Ìjókòó.
Ọ̀rọ̀ omi mímu kọ́ lélẹ̀ tó wà nílẹ̀ yìí o. Ọ̀rọ̀ olórí rẹ̀ mi tó sọnù tí mo bá wà ní kẹjẹ́ ká yanjú.
Àbúrò mi, má fi ìrònú ṣeré ẹ léṣe lórí ọ̀rọ̀ rẹ̀ mi o. Torí èmi ò mọ kéèyàn bọ́mọ wí inú ilé kó dẹ̀ kò fẹ́ rẹ̀ kó bẹ́ síta kó ní àdúgbò lókù kóun máa jẹ káàkiri láàárín àwọn ọmọ onídọ̀tí tí Rẹ̀mí tó ń bá rìn. Mo mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á mú Rẹ̀mí wá sílé. Má fi ìrònú ṣeré ẹ lórí ọ̀rọ̀ rẹ̀ mi.
Àǹtí mi, ẹ ṣé mo dúpẹ́, ẹ pẹ́ fún wa.
Àmín, àmín, àmín.
Mo mọ̀ wípé lágbára Ọlọ́run ẹ ní jẹ̀bi lórí ọ̀rọ̀ mi.
Àmín.
Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní ọmọ ẹni òkè lé títí ká lè fẹ́ kópa. Ọ̀nà tá a lè gbà àti akitiyan tá a fi lè rí Rẹ̀mí àǹtí mi, ẹ dákun, ẹ jọ̀ọ́, má jẹ́ kí ìyà jẹ mí gbé. Mo pè lágbára Ọlọ́run, ọyàn mi méjèèjì tí Rẹ̀mí mú yìí. Àtìgbà tí mo fẹ́ bí ìrora tí mo jẹ àti ìyà tí bàbá ẹ̀ tún fi jẹ mí. Mo mọ̀ pé lágbára Ọlọ́run kò ní gbé, orí mi ò dẹ̀ ní burú lágbára Ọlọ́run. Mo mọ̀ pé mo ní jìyà.
Ó ti tó ìyá rẹ̀ mi.
Mo mọ̀ pé tèmi ò ní gbé.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Nígbà tí mo ṣe ń try yìí gan sẹ̀kù tiẹ̀ lọ. Ẹni yìí pa fóònù fún mi ní ṣá. Yẹ́ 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 yẹ́.
Orí ẹ kò ní burú o. Orí ẹ kò ní burú o. Jàmó. Orí wa kò ní burú o. Orí wa kò ní burú o. Àdúrà tó ń ṣe fáwa, á ṣẹ mọ́ wa lára. Àdúrà tó ń ṣe fáwa, á ṣẹ mọ́ wa lára. Orí wa kò ní burú o. Kò ní burú o. Orí wa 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 kò ní burú o. Àdúrà tó ń ṣe fáwa, á ṣẹ mọ́ wa lára. Àdúrà tó ń ṣe fáwa, á ṣẹ mọ́ wa lára. Orí wa kò ní burú o. Bàbá bàbá, mo rọ́wọ́ rẹ̀ nínú ayé mi. Ó ládùn olóyin, ó ti pẹ́pẹ́. Rẹ́mísì ọ̀gá bàbá, mo rọ́wọ́ rẹ̀ nínú ayé mi. Ó ládùn olóyin. Ajé lọ. Bàbá mo rọ́wọ́ rẹ̀ nínú ayé mi.
Gẹ́gẹ́gẹ́. Gẹ́gẹ́gẹ́. Ajé lọ.
Sùmọ́lá. Sùmọ́lá. Lẹ́yìn bàbá Adéwálá, abẹ́rẹ́ mẹ́ta wọ́n ní adìyẹ funfun ṣáájẹ́. Abẹ́rẹ́ mẹ́ta wọ́n ní adìyẹ funfun ṣáájẹ́. Ẹ má gbọ́. Bàbá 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 bàbá, mo rọ́wọ́ rẹ̀ nínú Ó ti tẹ́.
Ayé mẹ́ta wọ ni
Adìyẹ funfun sálẹ̀. Ẹ dúró, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ má bínú pé mo pàlù mọ́ yín dì. Bàbá, ẹ bọ̀bọ̀ tí ó náwó fún mi tán sìn tó lọ yẹn, mo rò para wa ń bì báyìí.
Ooo, Rẹ̀mí Àjẹlà, ṣé torí bọ̀bọ́ ló ṣe wá pa ìfàájì mọ́ wa lára?
Ẹ ní sùúrù.
Rẹ̀mí, kí ni?
Ní sùúrù. Ẹ bàbá, ó ní reason tí mo fi béèrè.
Kí ni rísìn? Kí ni rísìn?
Ẹ ṣe, mo wò pé èèyàn ò lè máa ṣe irú iṣẹ́ tá à ń ṣe kó máa náwó bí àpà bẹ́ẹ̀. Ṣé òun níṣẹ́ mi tó tún ṣe yàtọ̀ sí eléyìí? Bàbá,
Ẹ̀dó, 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 ẹ má jẹ́ ká bá wí. Nǹkan tí ò bá yéèyàn, èèyàn máa ń béèrè ni.
confirm.
Bó ṣe wà yìí, sórí bọ̀bọ̀ tó rí yẹn, sórí bàbá bó ṣe máa sí bíbá yẹn, ẹ̀ kọ̀ọ̀kan tó máa ń wá sọ́dọ̀ wa bí ìgbà tí wọn ò bá ríṣẹ́ ṣe iṣẹ́ òde ni wọ́n máa yọ pọ̀, wọ́n máa lọ ń jápò, wọ́n máa ń jápò já gbogbo ẹ̀ wá sí bíbá yẹn ni.
No wonder, no wonder, èmi náà ń wo bẹ́ẹ̀. Ah, iṣẹ́ yèmí náà mọ bí ṣe ń ti kí n látàrọ̀ ṣùlẹ̀ mọ́ ẹ tí mò ń pa. Ah.
Nǹkan tá a kan máa ṣe ni pé ara máa ṣe kí ni, a máa ní sùúrù, a máa bá ṣe máa fà wọ́n lágbófinró lọ́wọ́ àwọn ọlọ́pàá. Tabatẹ̀ máa ṣe gan, a máa ṣe on silent something ni, àní gbọ̀n torí wọn gbọ́dọ̀ mọ̀ pé àwọn aláṣẹ o.
Ẹ bàbá, but ẹ má jẹ́ kí n wá pẹ́ jù because ẹ mọ̀ pé rò kí n pẹ́ bẹ́ẹ̀.
Kò sí nǹkan kan, àwọn tí wà ń bẹ̀.
Ọ̀gá, fọkàn ara ẹ balẹ̀. Ó yá, fàárí fàájì. Ó yá.
Yẹ kó máa lọ bẹ́ẹ̀.
Bàbá, bàbá, mo rọ́wọ́ rẹ̀ nínú ayé mi. Ó ládùn olóyin, ó ti pẹ́pẹ́. Ṣubú ṣubú sùmọ́lá. Má jẹ́ robo súnmọ́lá. Bí mo dẹ̀ tún gọ́kadà ló ṣìṣì. Mo ń jọ láàyè kò ní gbòòrò. Ẹgbẹ́ lẹ́yìn jáde o. Kí ọmọ yìí kò ní gbòòrò. Tó bá gọ̀kadà láàyè kò ní gbòòrò.
Ọmọ Ikò, ọmọ Ikò.
Adé rẹ̀ mi ọmọ wa. Mi lọ́mọ adé rẹ̀ mi. Mo dẹ̀ tún gọ́kadà ló ṣìṣì. Mo ń jọ láàyè kò ní gbòòrò. Àbá, ẹgbẹ́ lẹ́yìn wá, ẹgbẹ́ lẹ́yìn wá, ẹ jẹ́ máa.
Ẹ dúró náà o, ṣé wọ́n fi orin ṣépè fún ẹ ni àbí wọ́n fi ṣe àdúrà fún ẹ? Mo wà nínú ilé mi ní last week, mo gbóhùn ẹ, ó kọjá orin àná, orin same thing. Mo tún bọ̀ láti ibi iṣẹ́ nísìnyí, àti ibẹ̀ yẹn ni mo ti ń rí ẹ tó ti ń kọrin yẹn bọ̀. Ṣé bàbá ẹ lolórin ni àbí màmá ẹ ló nílù?
Ẹ bàbá, lóòótọ́ ló ń lùlù nídìílé wa, ṣùgbọ́n wọn kì í kọrin. Ṣùgbọ́n ṣe rọrùn orin yẹn bí ìgbà tó bá gbé nǹkan tí yàn mọ̀ jẹ́ dé ni. Ẹ abínibí dẹ̀ ló yàtọ̀ sábílítì. Tí bá ti ń kọrin yẹn, ó máa ń fún mi lágbára sí láti lè ti ó ti yé yín bàbá.
Wọn kì í kọrin. Mo ti wá rà pẹ̀rẹ̀ pé téèyàn bá ṣèrànlọ́wọ́ fún ẹ, ó dà pé wàá mọ iyì ẹ. Jẹ́ kí n sọ fún ẹ, kò sẹ́ni tó jú ẹ ò kiri o. Èmi tí mo dúró wájú ẹ yìí, ìlú òkè pọ́nbélé ni mí. Àmọ́ gbà tèmi náà máa dé sẹ́kọ̀ọ́, láfíàjì ni mo dé sí. Lọ́pẹ́lọpẹ́ ẹ̀gbọ́n mi kan, Brọ́sàbè, owó baba Michael bá ẹ o. Irú àwọn yẹn náà pè wá mọ́ra ni wọ́n advise àwa náà. Àmọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ fún wa ń jọ yẹn, a utilize ẹ̀ làwa náà fi jẹ́yàn lónìí yìí. Tó bá pẹ́ àwọn ọ̀rọ̀ tí mo bá bá ẹ sọ ń bíbá ẹ, tó bá jẹ́ pé wàá mú lò, inú mi ò bá dùn láti fà ẹ́ mọ́ra.
Bàbá, màá gbọ́, kò sí nǹkan tẹ́ fẹ́ bá mi sọ tí mò ní gbọ́.
Right. Mo lérò pé tí mo bá ṣèrànlọ́wọ́ fún ẹ, bóyá from beer parlour to beer parlour, tó bá ń kọrin níbẹ̀, ìyẹn ńkọ́?
Kí léegun mi ń ṣe tó náà ń fàárọ̀ jù? Tí ẹ bá ṣáà ti promise mi pé ẹ máa assist mi, kò sí nǹkan tí mo lè ṣe. Mo mọ́rin ikọ̀, kì í ṣe irinṣẹ́ ló ń dà mí láàmú.
Good. Wàá wá sọ fún Bólà pé goodbye to Bólà. Mi gbọ́dọ̀ rí ẹ kó máa kólẹ̀ yìí mọ́. Ọ̀rọ̀ lẹ̀ kíkó ti kú òun ọ̀rọ̀ ẹ. Mo fẹ́ kó dúró sórí orin yẹn. Ọlọ́run á dẹ̀ gbàdúrà ẹ níbẹ̀.
Màá dúpẹ́.
Kó wá check mi lé láàárọ̀ la.
Ilé ibo ni ẹ?
Ilé mi nìyí náà. In fact, room mi ló ń wò yìí. Tó bá ti dé bíbá, anybody tó bá ti pàdé lẹ́nu ọ̀nà bíbá, sáà sọ pé òun béèrè Mr. Kọ́ládé, ọ̀kan lọ́mọ wọn, gbogbo àdúgbò yìí kò sọ́mọ náà.
Mr. Kọ́ládé ọ̀kan lọ́mọ wọn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ok bàbá.
Má gbàgbé o.
Ẹ ṣé gan.
Wàá gba yìí, wàá gba yìí.
Ẹ ṣé sà. Ẹ nílẹ̀ ọ̀kan tí mo tiẹ̀ lè bá yín tì síwájú.
Mi ò nílẹ̀ kankan lé.
Ok bàbá.
Wọ́n ti dalẹ̀ àwọn PSP tí wàá kólẹ̀ ni.
Ìyá ọmọ yìí kò ní gbòòrò, mo bá wọ mọ́tò kò sówó. Tí mo dẹ̀ tún gọ́kadà ló. Owó dà.
Bàbá rẹ̀ mi, ẹ lọ síbi tẹ́ fẹ́ lọ mọ́ ni. Ṣé kò sí?
Ọ̀gbọ́n bu ọmọ ọ̀rọ̀ tó ń bá mi sọ ń ta, ẹni tó yẹ kó sọ fún ni sọ fún un.
Mọ́mí, ẹ káàsán ma.
Kí ló ń kí i fún? Kí ló ń kí i fún? Tó jọ gbọ́ rìsọ́ọ̀tì ara rẹ̀ sọ́ńtọ́ sọ fún un.
Kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, Rẹ̀mí ni o.
Kí ló sọ mọ́ mi?
Mọ́mí, ẹ ní sùúrù. Ẹ wo, mo lọ síbì kan ni o.
Ibi tí mo dẹ̀ ti bá Rẹ̀mí kò ń ṣe ibi tó yẹ kán ti bá ọmọlúàbí rárá. Rẹ̀mí ló ń kọrin fún àwọn ọmọ amúgbó, àwọn ọmọ agbèrò, àwọn ọmọ tout. Ìyẹn ni mo ní kí n wá sọ fún yín tí mo pàdé dádì o. Ọmọ tèmi láàrin amúgbó, bàbá rẹ̀ mi, ẹ̀dẹ̀ ń wò mí rán, ẹ̀dẹ̀ bá mi dá sọ̀rọ̀ yìí.
Ṣíṣe pórí ẹ̀ fẹ́ burú, èmi mi ń wò wọ́n ràn rádaràdà tọmọ ń ṣe ká, kì í ṣèwọ náà lọ fà á, kì í ṣèwọ náà lọ fà á. Bí ìyá ọ̀dà ọmọ ò lè dá, àbí bóun ló ṣe lè dá? Wo ọmọbìnrin ọlọ́jọ́ ọ̀dà fún ọ sórí ìyá tó ń wò yìí, bójú rẹ̀ ṣe pupa ẹ̀, inú rẹ̀ dúdú, inú rẹ̀ tún bu. Gbogbo rádaràdà tọmọ rẹ̀ ń ṣe, ìfun rẹ̀ lọ́jàjẹ. Wọ́n sọ̀tàn fún ọ lónìí sórí ká tó sunrun ọmọ yìí, wàhálà tí mo ṣe, ọmọ tá a sunrun rẹ̀ tá a bá bí wàhálà náà kí ọmọ bá ká gbogbo rádaràdà tọmọ wọn bá ká ní ìsìn kíní burúkú tó kó bá.
Irú wàhálà wo lẹ wá ṣe?
Wàhálà wo ni mi ò ṣe? Wàhálà wo ni mi ò ṣe nígbà tí tó lóyún tán báyìí, tó bá jáde ńlé láàárọ̀, ọ̀dà ló tó dé, a sì gbọ́dọ̀ wí. Ọkọ tiẹ̀ kì í ṣe dáadáa, kì í respect rẹ̀, kì í gbọ́. Bọ́kọ bá ti ṣe ní tí ọ̀dà pẹ́, gbogbo ará àdúgbò ni ọmọ sọ fún ọkọ mi ṣe tí ẹjọ́ pọ̀ fún ìwọ lọ́mọ ìjọ. Jẹ́ kí n wá sọ fún ọ, wọn ìkọrin ìyáálé wa kọ̀ọ̀kan rí lẹ́yìn kan lọ ṣèwádìí bí wọ́n ti máa ń kọrin lórí burúkú tẹ̀ ń kọ́ ká.
Ẹ dádì, ẹ jọ̀ọ́ sà, èmi ti fẹ́ máa lọ mà.
Ọbẹ̀ máa lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Báńkì màmá rẹ̀, wọ́n tọ́jú ẹ̀, ọmọ tó gbọ́n ni ìyá náà sì dá olóòjọ́ sàgbàríkà máa lọ. Ìyá burúkú nìyá ilé. Wàá gbọ́ ńgbà tí mo bá dé, ó ríra rẹ̀ wọ́n rádaràdà ìjà tí wọ́n wo ìran wa ìkọrin o, ìran ìdílé yín ni ọlọ́rìí béèrè àwọn tí máa ń ṣàgbé ń bẹ̀ kẹ́ ẹ má lọ rí bára yín ńgbà bá dé ń bọ̀ sọ.
Àsìfẹ́ lọmọkùnrin yìí. Ẹ̀wẹ̀ ni tí mo bí ọmọ fún bó ṣe ń bà mí jẹ́ lójú àlejò. Ṣé mi mo ní kọ́ ọmọ máa rìnrìn tó ń rìn kiri ni? Ẹlẹ́dàá mi ṣàánú mi o, ẹ̀yin abiyamọ ọ̀run, ẹ gbà mí o.
Kọ́ládé, ó mọ̀ mí lánàá kó tó dé ni. You know me very well. I don't toy with my money. Mi lè afford àti lose owó mi rárá. This Mr. Remi tó gbé wá, èmi ò mọ̀ rí o. I don't know him from Adam. And ó mọ̀, as a businessman, mo máa ń ṣe calculations mi dáadáa kí n tó invest in anything. So you need to be very, very careful about recommendation tó ń ṣe fún mi nípa ẹni yìí. Torí pé o vouch fún ló jẹ́ kó fún ní attention.
Chief, inú mi dùn fún àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ wí yẹn. Bọ̀ látijọ́ tẹ́ ti mọ̀ mí, chief, mi ò ever tú irọ́ ta fún yín rí.
Not at all.
Bọ̀bọ́ tó jókòó yìí, Rẹ̀mí Àlùkò ni. Àwọn fans ẹ̀ wọ́n máa ń pè ní àjẹ́là nígboro. Tí mo dẹ̀ ti ń dí pẹ̀lú bọ̀bọ́ yìí over 8 years jù bẹ́ẹ̀ lọ, mi ò bá wà burúkú lọ́wọ́ ẹ̀ rí. Ẹ sẹ́rí, chief, tí wọ́n bá ń sọ̀rọ̀ olórin tí Ọlọ́run fi iṣẹ́ orin rán, ó wà lára wọn. Tó bá bẹ̀rẹ̀ sí ní kọ orin nísìn, ẹ ní mọ̀gbà tẹ máa dìde, tẹ máa máa spray rẹ̀ lówó báyìí, tẹ máa máa spray rẹ̀ lówó. Even gbogbo àwọn jump tó máa ń ṣe káàkiri, èmi ni mo máa ń finance ẹ̀. Mo wá rò pé irú talent báyìí kò yẹ kó kàn jẹ́ from beer parlour to beer parlour nìkan ló máa kú sí. Mi ò dé ní agbára láti gbé bọ̀bọ̀ ìwọ studio. Ìdí nìyẹn tí mo fi wá bá yín pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ má jẹ́ kí talent yẹn lọ báyẹn. Mo fẹ́ kórin yẹn jáde kí gbogbo ayé gbọ́, kán lè bá wa accept ẹ̀. And then ẹ má rántí pé àwọn àgbà tó máa ń pòwe kan, wọ́n ní wọ́n bá mi jẹ adùn mi, inú igbó lẹ́ran onítọ̀hún máa bàjẹ́ sí. Mi ò wá fẹ́ kẹ́ran bọ̀bọ̀ yìí bàjẹ́ sínú igbó. In fact, tó bá jẹ́ pé mo ní owó lọ́wọ́ ni, chief, mi ì bá ṣe fún ara mi. Tán bá ń sọ̀rọ̀ ajé, ajé lójókòó yìí, chief. Tẹ́ bá kó náírà lé lórí, dọ́là lẹ́ máa bá. Ẹ get mi, ẹ lè ever regret pé ẹ deal pẹ̀lú ẹ. Mo lè fi ẹ̀mí mi bet.
Well, based on your recommendation of him, mo rò pé a ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀.
Ẹ ṣé gan, chief. Ẹ ṣé gan, chief. So chief, ẹ jọ̀ọ́, lórí matter tẹni pé kí n wá rí yín fún yẹn. Mo rò bóyá tí mo bá ti sin Rẹ̀mí jáde tán, bóyá kí mi padà wá so that ẹ máa lè.
No, kò sí wàhálà.
Okay, so let's go.
Ah, Ọlọ́run.
Ẹ̀mí yín wà pa ọ́.
Ó dùn. Ẹ̀yin tèmi, ó dàbí ẹni pé ẹ̀mọ̀kó tó ń lọ lù. Ah,
Ọ̀rẹ́, kí ló lọ ń gbòòrò? Já wá sí i.
Jẹ́ kó yé wọn.
Gbogbo wa la mọ̀ pé lẹ́yìn ọmọ kò sọmọ mọ́.
Bíi ti bá o.
Gbogbo wa la mọ̀ wípé Rẹ̀mí Àlùkò ló mìgboro títí.
Kọ́ládé, ọ̀rọ̀ lọ sọ ẹ, lẹ́yìn ọmọ kò sọmọ mọ́ lóòótọ́. Ọlọ́run mọ bí bọ́bọ́ yẹn ti rí tiẹ̀ ṣe o. Lọ́tún Rẹ̀mí, lósì Rẹ̀mí, níwájú Rẹ̀mí, lẹ́yìn Rẹ̀mí. Bóyá tẹ́ǹdì ni.
Ó tẹ́ǹdì tí ìwọ gan sọ yẹn, òun ló tẹ́ mi lọ́rùn. Ìwọ gan tẹ́ǹdì, èmi gan fúnra mi máa tẹ́ǹdì ilẹ̀ bẹ́gbẹ́ pé.
Yes. Ẹ̀yin ọ̀rẹ́, bó lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí, ògo àtògùn wa kò gbúdọ̀ last tó báyìí.
Màá kó sọ bẹ́ẹ̀.
Ògo Rẹ̀mí Àlùkò, mo nígbàgbọ́ látọ̀run wá ni.
Òótọ́ ló sọ, Yẹmkó, òótọ́ ló sọ. Original ni, kì í ṣe Beirut. Tí ọ̀bọ yẹn bá ń kín báyìí, wàá ti mọ̀ pé òun yẹn láti ọ̀dọ̀ Ọlọ́run ló ti ń wá.
Ẹ̀yin guys, ẹ̀yin guys, tẹ́ bá mu ẹmu gbàgbé, tẹ́ sẹ́wọ̀n pé Rẹ̀mí ní sùn lálẹ́, tẹ́ bá dẹ̀ ti mu ẹmu gbàgbé, ẹmu tẹ́ máa jẹ́ tẹ́ẹ̀dì sí ni ní ìsìnfẹ́ sọ̀rọ̀ mi lọ sí tèmi nìyẹn o.
Àjọmọ́dé bẹ́ẹ̀ ni.
Kí èmi kò bá kọ́ débẹ̀ ṣẹ́ ni.
Tó bá sọ bí màá já.
Ee, ẹ̀yin guys, ẹ̀yin guys, ẹmu tẹ́ mu yìí ó ti pọ̀ ju o. Ṣé ẹ rántí pé Rẹ̀mí ní sùn lálẹ́, tẹ́ bá ti mu ẹmu tẹ́ fi gbàgbé ara yín kalẹ̀ bí báyìí, ẹ̀ nílé lọ mọ́ o. So nísìnyí báyìí, before 5 minutes èmi lọ nìyẹn o.
Bí mo ṣe ń mú gan lásán, inú mi ń dùn. Ọ̀rẹ́, òun gbọ́ tèmi.
Tó bá dé nígbà tó máa dágbò rẹ̀ tó wà ló máa ṣe bìnà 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 wò máa fi sílẹ̀ bẹ́ẹ̀.
Mẹ́mú.
My chief. Kọ́ládé.
My chief. Your Excellence.
Adájọ́ má ṣe àsọ̀rọ̀ máa yẹ tíru wọn bá sọnù, dandan ní ká wá rí. Ó sọ bẹ́ẹ̀, mo bá kọjá bó ti ṣe ròyìn. Ifá, mo wà impressed.
My chief, inú ti tèmi náà dùn gan because the other time tá a wá bá yín yẹn, kó tó di pé mi náà lè máa fi ẹ̀mí mi bet, mo ní belief lórí artist mi ni. Wọ́n á dúpẹ́ fọlọ́run ọba pé kò disappoint mi.
Ọlọ́run Kọ́ládé, olórin wa, ó ṣègùn ni. Chance to you too. Meanwhile, mo fẹ́ fàsìkò sọ fún ẹ pé aside from the deal wa concerning the payment, here is the key of your jeep. Ó ní mo bò mọ́lẹ̀ nsàlẹ̀ yẹn, tó bá ti ń lọ kó máa gbé lọ́lẹ̀.
Thank you very much. Ah, chief, ẹ ṣé gan, Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́. Ah, congrats. Ẹ ṣé gan, Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́.
Olúwa ló ṣe.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Àmín, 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 àmín.
Èmi nínú mi dùn jù. But chief, mo rí wípé a ti fárí fún igun, a dẹ̀ ti yọ ti tàkàlà lẹ́sẹ̀, but ó ti fẹ́ dórí àti òróró rà pé abẹ́yẹn ò fẹ́ mú mọ́. Ìkan tí mò ń try láti explain ni pé mo rí pé ẹ ti ṣe ti Rẹ̀mí fún un, but ẹ tí ẹ sọ anything nípa tọ̀dọ̀ mi sà.
Kọ́ládé, ó tún ṣe yan bí ọkà. Ó ti mọ̀ mí lánàá kó tó dé ní now. I have your package ready. Amẹ́ríkà ètò tí ń pariwo látijọ́ yìí, mo fẹ́ lọ. I intend to tell you pé kó mú passport lọ secretary mi lọ́fíìsì lẹ́ni. That's all.
Wow! Congrats. Ah, chief. Ẹ ṣé gan.
Meanwhile, olórin wa, ìwọ àtàwọn band ẹ, mo máa celebrate fún yín rọ̀lẹ́ yìí. Kẹ́ pàdé mi ní club. It's going to be a big celebration. Kọ́ládé, a ní láti celebrate.
Ẹ ṣé gan sir. My chief. Chief. Ẹ ṣé gan sir.
Olúwa ló ṣeun.
Ọlọ́run á pẹ̀lẹ́ yín náà sir.
Olúwa ló ṣeun.
Ẹ ṣé gan.
Yeah.
Ọmọ ẹ mọ̀ pé inú òbí nípa ayé kan wà tó dún táyé tá à ń jẹ. Tá à ń jáyé fọ́nrìn ní lóka, tá à ń jáyé Paola, kò sáyé tó dùn tó ṣẹ́díṣẹ́ tí à ń wò yìí, tá a yàn láàyò yìí, tèmi bá tuntun lé ayé wá, ibẹ̀ mo tún máa yà sí Ọlọ́run.
Enough packaging ni tí wọ́n bá package ẹ̀ dáadáa, ẹbí a máa lọ ní tí onísìnkọ́ tó máa dá dúró rárá.
Bẹ́ẹ̀ ni àṣírí.
Yíyan ṣe normal ló má ta o.
Nǹkan tẹ́mi tiẹ̀ tún wò ni pé téèyàn bá lè fi lọ́mọ lọ́wọ́, ó wà pàgọ́.
Irú ọmọ òní wọn fẹ́ fi lé lọ́wọ́? Irọ́, kò ṣe nǹkan tí yẹn lè fi lọ́mọ lọ́wọ́.
A lè fi lọ́mọ lọ́wọ́, wàá package ọmọ yẹn ni á dẹ̀ dàgbà sínú ẹ̀.
Jọ o.
Ọmọ ọjọ́.
Jọ o.
Ọmọ ọjọ́.
Ìbà rẹ.
Ọmọ ọjọ́.
Ìbà rẹ.
Ilẹ̀ ó wà ń bẹ̀. Àwọn tí kú táǹtì. Ògbórí àyà.
Ọmọ ìṣòwò yẹn gọ̀.
Máa yẹn fuck up. In fact, ó disappoint wa o. Ó fuck up gan. Mi expect kan tó sọ rárá rárá. But bó ṣe ń lọ, ó ní tó bá di ọ̀la, ọ̀la, ọ̀la tó ń bọ̀ yìí ni kí wọ́n á gbowó yẹn. Imagine.
Oṣù ọ.
Ọ̀la.
Sọ kí wàá ẹ̀ sìn kò sí lọ́wọ́ ẹ̀.
Ṣe ń gbáyìn kò sí lára mi ìwà yìí.
Oh God, ah, nǹkan tó máa ń sọ èmi ní gbogbo eléyìí o. Ah, èmi ò fẹ́ wèrè náà. Èwo ni káwọn nǹkan máa gbéṣẹ́ rù, kọ́ máa tẹ̀ṣẹ́ mọ́lẹ̀? Ah, kí ló dé ìtumọ̀? Ah, ẹ jẹ́ kọ́rọ̀ yìí kó yé gbogbo wa. Èwo lógun promise and fail? Ah, èmi ò rí sí gbogbo eléyìí, kò yé wa o, kò yé wa o.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ má yẹ ká dààmú ara wa.
Ṣẹ́rí bùrà yẹn fúnra rẹ̀ ó dáyé mọ̀. Òun gan ò dẹ̀ lè báyé jà. Kò lè fi bọ́ọ̀lì ring sínú Bible láíláí.
Hush! Ẹ farabalẹ̀, gbogbo alámọ̀tùlá kò ń ṣàlejò sí wa. Ẹ get, kò lè gbé kúkú sí wa lọ anywhere. Fine, gbogbo alámọ̀ pé ó ní delay tactics, but all the same, ó máa ń deliver, right? Ilé ọlá ti dènà ẹjẹ ilẹ̀ máa mọ́ very soon, ẹ jẹ́ àṣe fàájì ká gbàgbé gbogbo yẹn.
Ó tún tiẹ̀ ń dùn mí jù láyé mi ni pé ṣẹ́rú ṣóò tó wà lálẹ́ yẹn ń sìn, màá débẹ̀, mi ò ní lè tọ́ ọ bà, mi ò ní lè dá sí àbí màá ká ọ mọ́ra èmi.
Èèyàn ṣe problem, kúkú sì tó wà ńlẹ̀ á dẹ̀ nà, tàbá ti débi tá à ń lọ, tàbá ti nà débi kan tí wọ́n bá rí tiwa rò mọ́, á dẹ̀ wọlé, á wọlé straight.
Honestly, orí sọ ọ́, ìgbà tá a gbé gbẹ̀mú dórí pápá wọn dá wa mọ̀, tá bá dẹ̀ gbé kékeré wọlé wọn gbọ́dọ̀ sọ pé wọn ò rí wa mọ́, tá bá dẹ̀ nà tán tí ó sì àti fojú filẹ̀ èké tó bá wà lọ́rùn, tó bá wà lápá, tó bá wà lọ́wọ́, á dábẹ̀rù ajágbà, á yí padà, á dẹ̀ dìgbẹ̀mọ́, á dẹ̀ já kúrò ńbẹ̀.
Jésù àwọ̀ ẹ̀. Ó ọmọ èṣù. Ó ní kúkúṣì kan wà lẹ́ta ilé ló yẹn náà.
Kúkúṣì tó wà lẹ́la máa lò.
A máa nà. Ó ní mo á bí olórí burúkú ààrẹ léèrè owó ní àárọ̀ ló sọ fún pé kò sówó lọ́wọ́ ẹ̀.
Ẹ kò sówó lọ́wọ́ mi gbà yẹn.
Ayé ayé olórí burúkú yẹn ó ṣí èrè ni. Lọ bí ẹ̀ ṣé mo máa ti fún.
Okay, hey, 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 okay.
Mo ń wọ ẹ̀yà dé.
Ayé filẹ̀.
Dìde bẹ́ẹ̀ no dìde bẹ́ẹ̀. Máa pa méjì papọ̀ àrùn orí ẹ̀ yí olórí burúkú yẹn.
Lọ kò bá dúró, kò tí tó gbogbo lẹ́wù yẹn, òun tó wà lẹ́rọ̀ ló máa kó jáde, wọ́n sọ fún Bèláwù.
O ti ń ṣe ju gẹ́ lọ o, ti ń ṣe ju gẹ́ lọ o, kò yẹ. Ok, àwọn tó ń fún ẹ láyé gẹ̀ ni.
Ó ti tó náà.
Ayé filẹ̀ filẹ̀.
Máa tán iná sí igi ní ọjọ́ kan. Bí igi ṣe gùn tó máa tọ́nà sí, máa rí bọ́ ẹ lójú. Ojú tó ń lò tó fi ń wò mí yẹn tó ń gbéná wojú mi. Wà lose ẹ.
Ìwọ gan ó ga fún ẹ ṣá. Ìwọ kan tó kù.
Òní lọ́wọ́ oní ẹ̀gún wà lọ́wọ́ ẹ̀jẹ̀ kókó síta kẹ́fìbọ̀dì ṣàkọ́ ṣapatí yó kẹ́fìbọ̀dì wà nífẹ̀ẹ́ ra oní pé kinní kan oní ògbé dání òsín síbi kan ṣé bí tó bí tó sín sí ló máa ti yọ. Ọmọ fìyẹ́lẹ̀ o, gbójú o, ilé tí wọ́n lá gbójú o, kò lọ́ra lé sámú wọ́ọ̀dọ̀ fi ṣó ti yí ẹ̀ kó gbójú.
Wọ́n fún mi lẹ́rù tọ́jú ni, ṣé ìmọ̀ ní pé kẹ́ máa náwó yamayama ni.
Wọ́n lọ ṣágbà tí ń bíbà yín sí pé nǹkan bú bí tí kan kù sí ẹ lára.
Adérẹ̀mí, ọkọ̀ tó rà rè. Ẹlẹ́dàá mi ó máa ṣẹ́hùn, mo mọ̀ dúpẹ́. Olúwa, mo dúpẹ́ o, ẹlẹ́dàá ṣẹ̀dá wọ̀ ṣé o. Olúwa ò ṣe. Àsopọ̀ tó yìí kí ló dé? Kí ló dé bọ̀bìnì bọ̀bìnì mọ́tò yìí? Olúwa, mo dúpẹ́ o, ẹlẹ́dàá ó ṣeun. Olúwa, mo dúpẹ́ o. Adérẹ̀mí mi, ní agbára Ọlọ́run mọ́tò yóò ní dípò sí fún ọ. Ogún ò ní fẹ́ jẹ gbogbo yín wẹ̀, àwọn ò ní fojú sunkún rẹ̀. Olúwa, mo dúpẹ́. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti ìdààmú, ọmọ rẹ̀ ń ṣàgbé o, ọmọ rẹ̀ ń ṣe gbá o, ẹ wá wò ní ìsìn Ọlọ́run ti bá ń dán wọn mi lọ́lá, mo dúpẹ́ o, ẹlẹ́dàá ó ṣe. Ní agbára Ọlọ́run àkọ́lé mọ́lé, wàá tún ra mọ́tò kún mọ́tò yìí, wàá wá máa lọ ìlú òyìnbó, wàá máa bẹ́ẹ̀ ni tó lọ ọjà ni, wàá máa lọ, wàá máa bọ̀. Aya mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó mọ̀ ṣeun lágbára Ọlọ́run. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé n tó bá mú ọkọ soríire báyìí, ìyàwó rẹ̀ fún un ládùúrótì ni, nítorí pé ó fún un ládùúrótì, ire mi ò tún wọlé wá, ayé tí ẹ náà ò ní bàjẹ́. Mọ́níjà mi dà. Mo dúpẹ́ o.
Yes, ma.
O kú ojoojúmọ́ mi o, mo dúpẹ́ o, o ṣé, mo dúpẹ́. Ìyá rẹ̀ ò ní fojú sunkún rẹ̀. Ní agbára Ọlọ́run gbogbo tó ti ń dánú ayé rẹ̀ kò ní bàjẹ́. Mo dúpẹ́ o, ẹ ṣé o. Eléyìí ti pọ̀ ju pẹ̀lú bọ́gẹ̀nẹ̀ bọ́gẹ̀nẹ̀, ó tún ní tẹlifíṣàn ni.
Mami.
Ẹ ọkọ mi.
Ẹ bá mi lẹ̀.
Ẹ̀yin àti bá mi.
Ẹlẹ́dàá mo tó Ẹ mo ti ń jẹun ọmọ nù lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà.
Ẹni máa bá wọn sọ̀rọ̀ lórí fóònù.
Ẹ nígbà mo bá tún gbàdúrà fún ta mo tún fẹ́ máa gbàdúrà fún. Olúwa mo dúpẹ́, ẹlẹ́dàá ó ṣeun o. Kò ní ní pósí fún yín o.
Àmín o.
Olúwa mo dúpẹ́ o. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àyà mo dúpẹ́, Elédùà ṣé o.
Yes, Daniel.
Oh.
Ẹ káàsán.
Báwo ni kò?
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín o?
Jókòó.
Ẹ jókòó, ẹ jókòó.
Ah no, ẹ̀yin ni kẹ́ ẹ lọ jókòó.
Ẹ̀yin lẹ wá bá mi lálejò, ẹ jókòó.
Àwa ló nílé, ìwọ ni àlejò, lọ jókòó. Sit down. Nìkan bíi 11:05 ní alẹ́ àná, ọ̀gá ẹ̀ gbé owó kan fún ẹ láti gbé wá sí inú ilé. Ó gbé wá fún ẹ. Plan ní ni pé tó bá di àárọ̀ yìí kó gbé owó yẹn lọ síbi tí ẹ bá fẹ́ gbé lọ. Ìgbà tí ó wọ bedroom, àmọ̀gbà tó wọ bẹ̀. Ìgbà tó jáde ń bẹ̀ wá sínú sitting room ẹ̀, àmọ̀gbà tó débẹ̀. Ìgbà tó wá síbi tó ń ṣe nǹkan, àmọ́ tó fẹ́ ṣe ń bẹ̀. Kó tó di wípé ó jáde lọ síta kó fẹ́ máa lọ la ṣe wọlé. So owó yẹn ni mo wá gbà. Mi ò lásìkò púpọ̀ láti lò ń bí, mi ò ní ju ìṣẹ́jú 5 lọ, mo dẹ̀ ti lo ẹyọ kan bẹ́ẹ̀. Two.
Mi ò gbówó wọlé.
Yàwó lójú. Congratulations. Mo ń bọ̀ ẹ́ lọ́wọ́ nítorí pé mo mọ̀ pé ò ní disappoint me. Thank you. O gbìyànjú láti disappoint me. O ní disappoint me náà.
O tún gbà lọ́wọ́. O tún gbà lọ́wọ́.
Hello. Èmi ò kí ń dá ẹ̀mí sí, máa ń gba ẹ̀mí ni.
Kí ló wà lọ́wọ́ wá? Pé dìde.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo gbó wọlé, mo gbó wọlé. Mo gbó wọlé.
Hello. So ó wà nílé yẹn lóòótọ́. Why tó wá fi ń dà wá láàmú? Hmm? Why? Dojú ẹ̀ bọ̀dà.
Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé.
Bíbélì wípé erùpẹ̀ ni ìwọ, ìwọ yóò sì padà di erùpẹ̀.
Àtàná mi ti pé o, even though gan mi Ẹ ó yé mi, but àtàná mi ti pé bíi 5 o'clock níbi ti pé gẹ́gẹ́ bí aago 5 mi ti pé pé kó wá parí iṣẹ́.
Ṣé o kúrò ló fa kínní ìṣá? Irú engineer wo làwọn engineer yìí?
Mi ti sọ fún mi bá ṣe ayẹ̀dẹ́ bínú ni bí a tó máa fi dago 5 ọ̀la bí a máa tún pè é pé kó wá parí iṣẹ́.
Wọ́n ti sọ láti ilẹ̀, mo ti ní kó má gbéṣẹ́ yẹn fún bọ̀bọ̀ yìí, ọ̀ ń gbọ́ ni.
Kò ń ṣẹjọ́ mi ara o, because aago 5 gẹ́gẹ́ àná mi pè. Kò yé mi mọ́ o.
Ọ̀rọ̀ òye mi o.
Ẹ jọ̀ọ́ sá, mo fẹ́ rí yín sà.
Èmi àbáwọn.
Àwọn sà.
Èmi.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé kò sí o?
Kò sí problem ẹ rí. Ó lè jẹ́ àwọn tó fẹ́ gba nǹkan ni.
Ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú sá o. Bí mo ṣe ń lọ, ọkọ̀ kan sọ kí n sọ nǹkan kan fún yín.
Ẹ ṣé kò sí o?
Ẹ wà very very careful lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Torí nǹkan tí a rò kó má bàa ba nǹkan tá à ń rò jẹ́. Kí ìṣẹ̀lẹ̀ adínilọ́wọ́ kó má bàa lè ṣẹlẹ̀ sí yín. Ó dàbọ̀ sá.
Ṣé ò sí o?
Àríran Lukman lélẹ̀.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Àríran ni.
Joseph nìyẹn. Joseph alálà.
Bọ́ kí la máa ṣe fún ẹnjìníà yìí?
Bóyá tó bá tún dìrọ̀ lọ́la, mi á tún pè é. Kò sí ọ̀rẹ́ bá ti dìrọ̀ lọ́la máa pè é.
Ó bá yẹ jẹ́ ṣá, àmọ́.
Kí ló dé? Aago 5 àná ló dùn.
Ẹ wo bí ṣe ń sọ̀rọ̀ tèmi yé mi o, kó má kàn jẹ́ pé every time mi nìkan máa ń complain. Ṣọlá tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, gbogbo ilẹ̀ mọ̀ pé òun náà lọ gbé bàbá oníkun ńlá kan wá, ó lóun fẹ́ jẹ́ kó dọmọ ayé. Ẹ mọ sórí ẹ̀, mo ní láti sọ fún yẹn, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ náà. Ẹ sọ fún mi, Ṣọlá ṣe máa travel tó dẹ̀ mọ̀ pé kọ́kọ́rọ́ ibi tá a máa ń kó gbòjìtá sí ọwọ́ ẹ̀ ló wà? Ṣé kò bá fẹ́ lọ sọ́jà ni? Ṣé àwọn ò lè lọ sọ́jà lẹ́yìn Ṣọlá ni? Ṣọlá ń tọ̀ láti prove ni. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, Ṣọlá mọ̀mọ́ ṣe ni, Ọlọ́run ó mọ̀mọ́ ṣe ni.
Ẹ ó tiẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kí ló máa ń ṣe Ṣọlá yẹn gan-an? Ẹ kí ló máa ń ṣe?
Hello, mo fẹ́ kí ọ̀rọ̀ ẹ lẹ́yìn ni. Ó ti ń pẹ́ jù o. Ṣọlá ti ń fọ́nbù lọ, mi ní tán yín rárá. Kò sẹ́ni tó ń ṣọmọdé láàrin gbogbo wa. Eégún tó ń jó lórí ilẹ̀ tó lùlù fún ìsàlẹ̀ omi ló wà o. Ó yẹ kọ́rọ̀ ẹ̀ dẹ̀ yé yín gan. Gbogbo bàtẹ́ kó máa kún àti ẹnìkan á dẹ̀ máa kú kiri, máa kú kiri mọ́ bíi ti báwo. Ìkànnà gbogbo àlórí pápá náà tàbákan fún ọṣọ lórí ẹ̀kọ́ yẹ kó mọ̀ pé tó bá sí wa kò sóhun. Ẹ dìímú gan o, ẹ dìímú o.
Kò sí yẹn o, àwa iná la wà lẹ́yìn ẹ̀, àwa la wà lẹ́yìn ẹ̀ rè.
Àṣírí ó ti àwọn ọmọ nǹkan tó wà tó tiẹ̀ wá dùn mí bẹ́ẹ̀ ni wípé tẹ bá tá bá ti ní kanta kékeré kan, especially èwe Ṣọlá àti ẹ̀ wà á dẹ̀ sáré dìde, wà máa build body, wà máa fi tó rìn. Ṣó ṣú ọ̀ fún pé tó bá fóun pẹ̀lú ẹ̀ lẹ̀, ṣó lè lọ ni?
Ṣó fẹ́ kú ni?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí, ẹ má yẹ ká gba ọ̀rọ̀ Ṣọlá bí ẹni gbàgbà ọtí. Ṣọlá tẹ̀ ń wo yẹn, ó mọ̀ pa àgàn ni tear gas tó ń fi mí, ó mọ̀ pa àgàn gan ni gas òun tí ó bá sá wa kò sóhun. Èèyàn ló wà lẹ́yìn òrò tó rò fi ń dùn náà, àwa náà dẹ̀ lánìí kó máa níṣó, ó ti yé yín. Tó nǹkan bá wọ ẹ̀yìn tí ó rà yé mọ́, ó mọ̀ pé omi gbẹ lẹ́yìn ẹja òní yẹn. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ Ṣọlá lẹ̀, ó ti yé yín.
Òun ò believe, kò believe rárá pé ayé ló ṣì wà lẹ́yìn òun.
Òun gan ò lè lo sọmọ.
Èèyàn ló wà lẹ́yìn ọba ló fi ń pè láàlẹ́ bá tó bá sígi lẹ́yìn ọgbà ìwó ló máa wú.
Awo dànù.
Ìyẹn nǹkan kékeré náà, ẹ tiẹ̀ wá, ẹ tiẹ̀ mọ̀ nǹkan tó ń lọ rárá. Àwọn tèmi ló já mi sílé ni wọ́n ní Rẹ̀mí wà lábẹ́ tẹ̀lé ni, pé ó fẹ́ play lábẹ́ tẹ̀lé ni.
Kí ló ń ṣe ẹ? Òun lọ̀rọ̀ Rẹ̀mí tí wọ́n tún sọ náà rọ̀ ẹ̀ táìmù wo làwa lọ sí agbo Rẹ̀mí rí? Ṣáà ti lọ ságbo Rẹ̀mí rí tó ń pè kí ni Rẹ̀mí tó ń sọ ń bì? Èwo ni Rẹ̀mí?
Wo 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 wo, nítòótọ́ ni àdágbò Rẹ̀mí rí, bọ̀tíjọ́ kan nìkan bẹ̀rẹ̀, a lè débẹ̀ lé ní ká dolúmọ ká má lọ mọ́ tó bá ti dùn mọ́ wa, àbí kílẹ̀ ni mo wí.
Ẹ jẹ́ kó mọ̀ wá, ẹ jẹ́ kó rí wa, kó rí bó ṣe ń lọ. Ó ní láti dá wa mọ̀, ọmọ ayé lòun náà.
Ẹ mọ nǹkan tèmi ti ń rò ní pé nǹkan kékeré ni agbo rẹ̀ mi, ó ti yé yín. Ibi gbogbo nílẹ̀ wọ̀ fúnrú àwa, kò sígbó tí kìnìún tàwa ò lè wọ̀, torí kò síbi tójú Ọlọ́run òde ní gbangba ní kọ̀rọ̀. Bọ́ tó yẹ kẹ́ wojú lẹ̀ tá a bá fẹ́ lọ́ọ́rù agbo yẹn, ojú ayé ò pé. Kò sí Ṣọlá ńlẹ̀ náà, ó lọ Ghana, ṣe ti gbàgbé.
Ee, tó bá tún pe Ṣọlá bí Ọlọ́run máa yá ẹ, máa yá ẹ ní gbogbo ìṣẹ̀lẹ̀ ìṣọ̀lá. Ṣọlá ò lè tún sọ lélẹ́yìí.
Wá àwọ̀ bọ̀bọ̀ yóò ti ń tiro ti ń ti ga gan o. Tó máa ń gbò kò tí a ní mo gbọ́n rí inú nìyẹn, because tó bá gbọ́n rí ẹ̀nà àwọn tí mi tún lórí ìta kí ló ṣe yìí fún ọmọ bá ẹ wí ó ní ìtumọ̀. Ṣé Ṣọlá ló ń daṣọ tí wa lọ́rùn ni? Àbọ̀ òun fún wa lówó oúnjẹ ọmọ ọjọ́ òfin ẹ̀ lẹ̀, iṣẹ́ ló dà wá pọ̀, àjọ ń lé mú ni gbójú.
Ee, wá ọ̀gá, o ti sọ̀rọ̀ gidi tẹ́lẹ̀, o ti wá fẹ́ bàjẹ́. Lóòótọ́ ni pé Ṣọlá òun ṣe dádì anybody, iṣẹ́ ló pa gbogbo àpọ̀ bọ̀. Gbogbo yẹn sọ fún mi, agbo rẹ̀ mi tẹ́fẹ́ jẹ́ ká lọ́ǹsì yẹn sọ fún mi o, tá a bá débẹ̀ ṣé ojú wa la fẹ́ lọ ná fún rẹ̀ mi ni? Nítorí pé why kúkú sí ò bá wà lọ́wọ́ wá ń sìn, àmọ́ bí ta tọ́jú gbogbo jìtá sí Ṣọlá mọ̀ọ́mọ̀ ó mú kí lọ kẹ́pà ti lọ sọ́jà ń sìn, àbá ti rajà, àbá rówó ná fún rẹ̀ mi, kí la fẹ́ ná bẹ̀ tá a bá débẹ̀? Sọ fún mi.
Nǹkan tí máa ń láìkì jù nílé ayé mi rèé, kéèyàn ní bẹ̀rẹ̀ kó dẹ̀ ní the end. Ọmọ gbójú fìyẹn lẹ̀.
Sórí agbo tí wọ́n ń sọ yìí, kò dìgbà tá a bá gbowó débẹ̀. Sórí tá a bá ti wọnú ṣó yẹn lásán báyìí, tó bá tẹ̀ ti kọ́kọ́ rí wa lásán, ó máa ti kẹ́kọ̀ọ́ recognize pé àwọn ayé wo ló ń bọ̀ yìí. Ojú tó ń rí tí ò rẹ́rìn. À ń dé Ìbàdàn, à ń gbọ́wọ́, à ń dé Abẹ́òkúta, à ń gbọ́wọ́, à ń dé Èkó, à ń gbọ́wọ́, à ń dé Ìlọrin, à ń gbọ́wọ́. Á bọ̀sibọ́sì rẹ̀ mí táwa bá débẹ̀ without kọ́bọ̀ eléyìí, ó máa fúnra ẹ̀ ló máa rán mánéjà bí pa wá pé àwọn ayé yìí mo fẹ́ mọ̀ wọ́n, òun ló máa máa yé, a máa gbọ́wọ́, a tún máa gbẹ̀sẹ̀.
Wàá ṣeré àti pé nǹkan kékeré tiẹ̀ ni tá a bá débẹ̀, èèyàn ló ń sanwó èèyàn, èèyàn náà ló máa sanwó wa tọrọ máa yé là wa.
Ẹ jẹ́ kí n já yín sí nǹkan kan. Ó dá mi lójú pọ̀ mọ́ ayé ni, ó dá máa fẹ́ mọ́ ọ. Mo mọ ìgbà bá ṣe débẹ̀ gan, òun kọ́ ló tún máa gbẹ́tọ̀ lé wa lọ́wọ́ tá a tún máa ná fún lójú àgbo. Bó ṣe wà nìyẹn.
Tó ń rojú ẹkùn, ojú tí ò rẹ́rìn, òun gan fúnra ẹ̀ ló máa ń ní pé pa àbí mánéjà ẹ̀ àwọn fẹ́ dá àwọn àlàyé tó jókòó yẹn mọ̀. Ọwọ́ yẹn á dẹ̀ máa lọ bẹ́ẹ̀, bọ́n ṣe ń pe báràkà ló ń pe ó ṣáà mọ̀. Ṣeré jọ ẹ̀hún lọ́jọ́.
Kó máa ṣó káṣírí ẹ̀ máa kú. Àwọn òwá sí ìwà wẹ̀rẹ̀ tó kù làwọn àwọn àgbẹ̀ ní àwa. Àdẹ̀rọ̀ sílẹ̀ bíi chimpanzee, àwọn ọmọ òkè ọ̀nà fẹ́ẹ̀ yàrá ìyá. Kéré tó púpọ̀ sí lọ wá sí. Wa ọmọ púpọ̀ làwa o, a máa fi púpọ̀ ṣeré ni. Àwọn ọ̀sẹ̀ mo ń sọ púpọ̀. Ọ̀sán ó lè má ti lé ní o, ó máa lọ́la, òkè táìwá yìí afẹ́ gbọ́wọ́. Sọ fún ẹ̀ pé àwa ọmọ púpọ̀ afẹ́ gbọ́wọ́ lọ́wọ́. Kó bá tẹ̀ kó tẹ̀ mọ̀ kó tẹ̀ mọ̀ bó ṣe ń lọ kó wá fún ó ti yẹ blackberry yàrá yẹn tó bá tẹ́rí sí kó fún rẹ̀ ní kó tó ra sáà. Yàrá yẹn níbo lágbo yìí tó lè fún blackberry sáà. Má fún jẹ́ kó mọ̀. Àwọn afẹ́ mọ̀ ni káà tó mọ̀ ń gbọ́dọ̀ mọ̀ wá. Ọmọ nílẹ̀ ti dé tó ti yé ìṣíjú àlọ́ afẹ́ talẹ̀ ọmọ ẹlẹ́tọ̀ọ́ ló wà lórí ìjòkó báyìí. Tó ti yẹ kọ́kọ́ wá mọ̀ wá ná. Kó bẹ̀ ìwà mọ̀ wá ná. Kó bẹ̀ ìwà mọ̀ wá ná.
Wá wá dúró, tó bá fi kìtù nẹ́nẹ́ kó máa kìíní mọ́ ká. Èèyàn Ṣọlá Sọlá tó ń ṣàwọn báràká. Èèyàn ìbẹ̀lẹ̀ láwọn èèyàn àtìlà. Ọmọ ojúmọ́wó. Ojúmọ́wó ni. Ojúmọ́wó tó bá dà ń gbé lọ. Àìsòkù ọkùnrin mi máa ní pé àìsòkù. Níṣó ojú ti là bí bá ṣe wèrè lásán ojú wèrè bí. Ṣé kó máa yé wọn? Ṣé àwọn ọmọ náà fọwọ́ fún àṣẹ àwọn máa fi wèrè lójà? Ọlọ́run ọba ó lè bá.
Oya.
Yeye. Yeye.
Ah, ṣé wàá pa ṣé kò sí?
Ẹ mo fẹ́ dé ọ́fíìsì. Ẹ mo ní appointment kan bẹ̀, àwọn kan fẹ́ gbére fún wa.
Ah, kí ló dé ẹ̀ ní dúró jẹun ni?
Mi lè dúró torí 11 o'clock mo fún wọn, mi dẹ̀ fẹ́ kán débẹ̀ ẹ̀ kù mi.
Ok.
Ẹ tí chairman bá ti jí, ẹ sọ fún wọn pé mo ti lọ sọ́fíìsì. Yèyé nìyẹn ara.
Ẹ take care. Ẹ rọra o. Ah, Ọ̀ní. Ọ̀ní. Dìde náà. Ó bẹ̀rẹ̀ nìyẹn. Ọ̀pí. Ọ̀pí. Ẹ̀yin náà ẹ dìde, ẹ wá lọ jẹ oúnjẹ yín ti rẹ́. Ọ̀ní, o tún ti ra fóònù tuntun ni.
Fóònù mi kẹ́.
Wò náà.
Fóònù mi dà?
Ó máa lọ mánéjà.
Mánéjà dà?
Kò pẹ́ tán jáde ń sìn yìí o. Wọ́n náà fẹ́ lọ sọ́ọ̀tì kankan out lọ́fíìsì.
Máa ṣàlàyé fóònù yìí fún ẹ.
Ṣàlàyé. Ẹ ṣáà wá lọ jẹun.
Ẹ máa ṣíà. Bàbá o.
Mánéjà.
Ọbí.
Alpha.
Máa ṣíà.
Ọ̀sìlò, ibo ni wọ́n gbà lọ láti àná tá tí wà yìí?
Ó yẹ kó ti yé yín. Àwọn kéèsì tá a fẹ́ ṣeré fún kéèsì London, eré ẹ̀gbá yẹn.
Okay.
Ẹ̀hẹ́, àwọn ni mo lọ sáré sọ́ọ̀tù gbogbo, mo sọ́ọ̀tù wọn out tán lánàá yẹn, mo ní jẹ́ kí n lọ sùn tó bá dẹ̀ dé ni.
That reminds me, fóònù yẹn kọ́?
Mo ti fi sórí tébù lánàá kí n tó jáde, BlackBerry yẹn.
No, kò ń ṣe BlackBerry mo sọ, Nokia tí mo ń lò tẹ́lẹ̀.
Ah, bàbá, ẹ bá rí sí gan, ẹ máa fún respect gan o. Mo ti fún ràpá.
Ẹ wo fóònù yẹn, mo ti fọkàn sí o, mo ti fọkàn sí fóònù yẹn, mo ti fọkàn sí o. Ẹ wọ ọkàn yẹn fi sínú abọ́ kò jóná.
Ẹ dúró, kí ló ń ṣe ẹ náà, kí ló ń sọ̀fì náà? Mò ń sọ̀rọ̀ nípa fóònù rẹ̀, sọ̀rọ̀ kí ló fẹ́ fa gboyà?
Wo ọ̀sìlò ọ̀sìlò ọ̀sìlò, máa gbọ́, o ṣáà mọ̀ pé fóònù yẹn mo ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ pé fẹ́ fún ìyá yìí, o ṣáà mọ̀.
Ah, bàbá, ẹ má ṣe yẹn lọ, má ṣe yẹn o, bàbá mi ò wá, má ṣe yẹn o, girigiri kọ́ lè lè yìn ọmọ onírẹ̀ mi sìn.
Ọ̀sìlò mánéjà, wọ́n ní lẹ́sọ̀ lẹ́sọ̀ mú kinní yẹn fún yẹn.
Gbogbo ọba tó jẹ nílé fújì ó yẹ wá ṣe bàfọ́bà ìgò ìgò yẹn o, ìgò bàyà ìgò èrè.
Mánéjà, mú fóònù sílẹ̀.
Ṣó ṣe eré sa?
Mánéjà, stop ṣe bẹ́ẹ̀ yẹn, wọn ò dẹ̀ kí n ṣe bẹ́ẹ̀.
Bàbá máa tójú mi mọ́lẹ̀ ní ìṣẹ́jú ayé.
Ìwọ gan má sojú ẹ di carpet kan máa bá tẹ́ mọ́lẹ̀ o.
Bàbá rẹ.
Ọmọ tí a ti fún ní packaging tó dáa, ṣé òun ló wà ń bẹ̀ ṣá?
Bàbá, mo ti pọ́n kíní ìlejò gbogbo nǹkan tẹ́ ń sọ yìí náà.
Àwọn ló wà ń bẹ̀. Mánéjà, wọlé jáde lọ.
Ọlọ́run ṣe àmà, èwo ló ó ṣe eré?
Mánéjà, òsì ló wọlé.
Èwo lẹ́yìn ìwèrè tẹ́lẹ̀ ń fẹ́ sìn wọ́n gbà ẹ̀.
Ọ̀bí wọlé.
From Nokia to BlackBerry, kẹ́ẹ̀dẹ̀ fi Nokia yẹn lẹ́ẹ̀fín yẹn tó tó.
Ọ̀ní, mi ìmọ̀ nǹkan tó ṣe fóònù mi. Kò lè receive, kò lè dial out.
O ní believe nǹkan tó ń ṣẹlẹ̀ sí fóònù èmi náà sínsìn ni. Gbà bẹ́ẹ̀. Èmi gan try láti pè látẹ̀ kòkòrò lọ́ra.
Bọ̀ kí ló wá fẹ́ farú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ẹ ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Tí kan náà boys mi bá dé, tàjọ́ ń lo network kan náà. Bí a máa pe customer care.
Ok, ṣé wàá ok?
Alpha bá lẹ́fẹ̀ẹ́ tán.
Wọ́n mú wa nulẹ̀ jọ.
Kí ló lè fà á?
Yes, come in.
Yeah.
All right, ẹ jókòó, ẹ máa lọ.
Okay, thank you.
Ẹ káàsán.
Ẹ káàsán mọ́ mi.
Kí lẹ sọ pé ó ṣe fóònù yín?
Ẹ ṣe rí fóònù méjèèjì, mi ì lè pè bọ́tà, wọn ò dẹ̀ lè pè mí wọlé. So bàtà máa pe customer care, wọ́n ní ká ṣáà máa bọ̀ lọ́fíìsì yín.
Okay.
Pé tá a bá ti dọ́fíìsì yín pọ́n máa bá wa yanjú ẹ̀. So torí ẹ̀ mo ṣe ń bọ̀ lọ́fíìsì yín. Àwa kẹ́dẹ̀ rí àwa náà tó ń patronize.
All right. Ó tó gbà wọ́n tí ẹ ti ń lo fóònù yìí?
A ó ti pẹ́.
Ó tó gbà wò?
Bí ọdún 5 sọ́dún 6 sẹ́yìn.
And you sure you are the genuine owner of the phones?
Yeah, ṣe rí BlackBerry.
Okay.
Òun ni tèmi gangan.
Okay.
Nokia ni ti ìyàwó mi. So méjèèjì ló ní the same problem.
In that case, no problem. Just one minute.
Ẹ ṣé gan.
Hello, secretary. Ẹ jẹ́ kí wọ́n wọlé, jẹ́ kó máa bọ̀. All right, thank you. One minute. Come in.
Ẹ káàsán, madam.
Ẹ káàsán.
Ẹ kúṣẹ́.
Yes, sir.
Ṣọwọ́n yá.
This is the man. Àwọn ni wọ́n ní àwọn fóònù yẹn.
Is that so?
And these are the phones. So you can take it up.
Anyway, Mr. Man, wọ́n lẹ́yìn lẹ́ni àwọn fóònù yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ bá dé station wá ń sìn. Ẹ kàn sọ nǹkan tẹ́ bá mọ̀ lórí fóònù yìí. So ẹ dẹ̀ padà máa lọ lé yín.
But
My friend, let's go. Anything nǹkan tó bá sọ ń bí, wọ́n máa fi jẹ́rìí pa ẹ́. Jẹ́ ká lọ. But madam, this is be a gentleman.
Kéde máa wo. Ìkan lára àwọn fans Rẹ̀mí ló fún Rẹ̀mí ní fóònù yìí o, tó wá di wàhálà sí wa lọ́wọ́, tó wá di nǹkan tọ́lọ́pàá ń sọ pé ó gbé fóònù, ó jí fóònù. Wọ́n ní àfi tó bá provide ẹni tó fún ní fóònù yẹn kó tó lè yọ nínú case tó wà. Bẹ́ẹ̀ kẹ̀ kò mẹ́ni tó fún ní fóònù.
Ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yìí tó tó fún ni o. Abániwọ́ràn bá òrí dání púpọ̀ nù wọn. Àfi kéèyàn sá má ti kó sínú àkótó wọn. Mo mọ̀ pé ní agbára Ọlọ́run mi ò ní fojú sunkún kankan náà àwọn ọmọ mi. Rẹ̀mí, mi ò ní fojú sunkún ẹ̀. Wọ́n á padà bá mi nínú ilé láyọ̀ àti àlàáfíà ní agbára Ọlọ́run.
Ọ̀kan nú àwọn tó wá jólóbùn ní sẹ́ẹ̀tì yẹn.
Wọ́n máa ń fún wọn gift dáadáa.
Rẹ̀ Ọlọ́run Elédùmarè ẹlẹ́dàá mi yóò kó Rẹ̀mí yọnú rẹ̀.
Mi ò.
Rẹ̀mí ìṣèyàn játijàti kì í ṣòlè.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ ó ní pàtà lọ́wọ́ ìyá ẹ̀ ló sì èjọ ó fi yòókù jọ èmi. Ṣùgbọ́n ká sòótọ́ ọ̀rọ̀ nípa ká mú kan mú ká mo lè kú nítorí Rẹ̀mí torí mo gbẹ̀rí rẹ̀ jẹ́ kì í jalè jẹ́jẹ́ ẹ̀ ní lọ jẹ́jẹ́ ẹ̀ ní lọ. Ó lẹ pé police station rẹ̀.
Ọmọdé police station ni.
Ọmọdé police station.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀. Ọ̀rọ̀ ń fẹ́ àmójútó.
Bẹ́ẹ̀ni.
Torí ìdí èyí mo ń lọ sí police station.
Àjọ ń lọ ní kí mo fẹ́ máa dúró
Mo gbọ́dọ̀ mójútó ọ̀rọ̀ náà. Mo ṣe ìyàwó jù.
Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin Olúwa lógo.
Ògo fún Jésù.
Olúwa wípé nítorí ẹnìkan tó wà nínú ìgbèkùn lẹ ṣe wá.
Bẹ́ẹ̀ ni mà.
Olúwa ò ṣeun. Ẹ̀mí Olúwa fi yé mi wípé ẹni tó wà nínú ìgbèkùn yìí ó lóun ṣetán láti tú sílẹ̀. Bẹ́ẹ̀ lolúwa wí. Nítorí pé Bíbélì sọ fún wa pé nípa àwẹ̀ àti àdúrà ohun gbogbo ní ṣíṣe. Ẹ wò ó, Olúwa lóun yóò tú ẹni yìí sílẹ̀ o, àmọ́ ìgbà àti àkókò tó lè jẹ́ òun nìkan ni a kò mọ̀ o. Àmọ́ láìpẹ́ láì jìnnà ẹ ó rí ìyanu Ọlọ́run.
Àmín, àmín Jésù.
Ẹ wá má jẹ́ ká fi àwẹ̀ àtàdúrà sílẹ̀ o, bí mo sọ lẹ́ẹ̀kan, torí nípa àwẹ̀ àtàdúrà ohun gbogbo ní ṣíṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa. Àwọn ọmọ rẹ nìyí níwájú rẹ. Ní orúkọ Jésù, ó yá gbàdúrà fún wọn.
Àmín Jésù.
Ní orúkọ Jésù gbàdúrà fún wọn. Ní agbára ẹ̀jẹ̀ Jésù gbàdúrà.
Yes, ma. All right, ma. Kò sí problem, ma. Okay, ma.
Any document tó bá jẹ́ ti Mr. Sanni, sort it out for me.
Okay, sir.
Àdúgbò ìyá mi kò dá ẹni lẹ́bi o. Mo sort àwọn kankan out.
Bàbá, information kan mo fẹ́ pass yín sá. Ẹ wo bọ̀bọ̀ tí Mo sọ fún yín pé òun ló fún mi ní fóònù yẹn tó sọ pé àwọn ò lówó lọ́wọ́, pé kí tí chairman kí sọ fún pé kó kí àwọn tó fún mi ní BlackBerry yẹn. Mo kàn lọ ṣe mistake kan jáàmù ẹ̀ lérí àkànni.
Ṣé pé bọ̀bọ̀ tí ẹ ń fún BlackBerry yẹn ti rí?
Bàbá, mo pàdé bọ̀bọ̀ yìí, òun gangan ni mo dá mọ́, mo dá ìyá ẹ̀ mọ́ ọlọ́wọ́ ọba olólọ́kó ṣàmà ló kó bàbá yẹn ló kó sí olókàlà ayé ló kó sí problem sí náà. Bàbá yẹn ló fẹ́ mi ní BlackBerry yẹn pé kára ayé kí òun ìwé tó bá kí òun kò sówó lọ́wọ́ àwọn. Mo rí, mo sàbí ẹ̀ ọdún with my two eyes.
Ẹ dẹ̀ lè locate ẹ mọ ibi tó wà.
Ah ah, bàbá, ẹ má worry, mo mérí àti mi ti rí. Bàbá máa rí bọ̀bọ̀ yìí, a máa rí bọ̀bọ̀ yìí ló kọ́ àlàyé sínú ìṣòro. Bàbá, abẹ́ ìjọ torí tọ́ náà, gbogbo ẹbí tì yẹn báyìí kí wọ́n kàn á gbogbo rubbish tán lọ rọ́ọ̀bù àlàyé mi. Bàbá kò ẹjọ́ torí tọ́ náà, gbogbo rubbish tán lọ kó ọṣẹ tó lọ kó sí àlàyé láàyè ẹ mọ̀ náà, má jẹ́ kí méjì wà á ní ìṣìnà bàbá.
Ẹ ti rí.
Àní mo rí.
Ah, congratulations. Nǹkan táwọn wá tẹ́lẹ̀ nìyẹn, evidence láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé Rẹ̀mí wà innocent. Ah, ẹ wò, tíṣẹ́ ọba pẹ́ ni èèyàn ń pẹ́ṣẹ́ owó ẹ̀ka.
Understanding ló matter. My friend, move. Ọ̀gá, ẹ já máa ní sùúrù fún wa.
Má bà fine boy. Hey, má bà fine boy ẹ jẹ́. Move.
This way. Move, my friend. Are you crazy?
Thank you, one man.
Ẹ ò ọ̀gá ọlọ́pàá, ìjà ní sùúrù fúnra wa. Ṣẹ́gẹ́ tí nǹkan tí mò ń try láti sọ ni pé mo ní owó tí mo lè fún yín tó lè change ìgbésí ayé gbogbo yín. Ẹ ti understand? Nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe nípa ẹ̀kọ́ tún kí ní ìfẹ́ mi ni kí mi máa lọ.
O fẹ́ fún mi ní owó? Ìwọ fẹ́ fẹ́ mi lówó? O fẹ́ fún mi lówó? Ṣé ọmọ èèyàn tó ti wà ní ẹ̀wọ̀n nítorí títẹ àwọn aláìṣẹ̀ lóríṣiríṣi, orí ẹ̀ ò pé, orí ẹ̀ burú. Wọ́n á friend ah. O fẹ́ fún mi lówó? Mẹ́ta. Mr. Tony Johnson, ṣé o rí fóònù yìí?
Mo rí.
Ó mọ̀ ọ́ dáadáa.
Mo dá mọ̀, BlackBerry ni.
Apart from pé ó jẹ́ BlackBerry, ó mọ bó ṣe jẹ́?
Kò ń ṣe tèmi náà, báwo mo fẹ́ come across ẹ? Èmi kọ́ mo ní fóònù.
Anyway, ǹjẹ́ o rántí operation kan tẹ́ lọ ṣe ní 27 of February ní Akíjọbí Estate?
Ẹ wá ọ̀gá, ọ̀gá, no long thing. Ṣé ń gbọ́ mi? Ẹ ti mú mi pé mo jalè. O lè tẹ́ fi mú mi operation tí mo lọ ṣe ẹ̀wọ̀n mo fẹ́ mọ̀ o. Èwo ni pé mo gbé operation ní àwọn estate kan, àmọ́ estate, àmọ́ operation. Kí ni mo ṣe gbọ́ngọ́? Nǹkan tí mo fẹ́ mọ̀ nìyẹn. Mo ẹ mo wà. Nǹkan tí mo fẹ́ mọ̀ nìyẹn.
Okay.
Àjẹ́nà lẹ́yìn tí lọ́wọ́ àlùkò. Orí ọkọ̀ abẹ́ stand well gbà bẹ́ẹ̀ tí wọ́n tó lè ṣe. Wọ́n lè fi pé jọ bàbá bọ̀ wọ́n gbá yìí, wọ́n gbá yìí rẹ̀ jọ jẹ́ẹ̀rà yóò bọ̀.
Ó túmọ̀ sí pé o mọ ẹni tó dúró yìí dáadáa.
Àwọn ọlọ́pàá máa dọ́gbọ̀n tẹ́ bá nígbà ìmọ̀ Rẹ́mi sí ni Rẹ́mi sí ọmọ àlùkò Àjẹlà Igwe. Orí ẹdùn bàbá bàbá sáà ńlá lélẹ́yìí. Ẹgbẹ́ máa fẹ́ máa dọ̀gbọ́n, ọlọ́pàá máa dọ̀gbọ́n iná ọmọ kò sẹ́ni tí ò mọ̀. This is a big star. Mo mọ bàjẹ́ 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 bàjẹ́.
Fine. Ó máa ń lọ sí agbo ẹ̀ dáadáa.
Ẹgbọ́n mi ò máa ń gbọ́ òun yẹn dáadáa. Mo mọ̀ kọ́ tó ń pè lágbo. Kí ló ń pè lágbo? What is àgbo? Mo ò máa gbò.
Ok. Rẹ̀mí Àlùkò, báwo ni fóònù yìí ṣe jẹ́?
Ẹni tó fún mi ní fóònù náà nìyẹn.
Èmi.
Ẹ rántí mi ní March 10, tẹ́yìn àtàwọn tí yín tẹjọ wá, tẹ wá ságbó mi tí mo ti ń ṣeré, tẹ tún pé ọmọ tó ń bá mi ṣíwó, tẹ ní pé kó wá o, pé ẹ fẹ́ gbowó o, pé bọ̀tẹ́ ẹ̀ lówó lọ́wọ́, pé kò kó fún mi ní BlackBerry.
Àjẹ́lá mo rántí jọ ṣé láìpẹ́ ti jáde ọmọ gbà bẹ́ẹ̀ nǹkan tó bọ́ lọ́jọ́ yẹn kọjá bẹ́ẹ̀ bàbá tẹ́ nǹkan bá wà bẹ́ẹ̀ gbogbo tó àlápò ilẹ̀ bàbá bá ń tọ́mọdé ṣe kiri ẹ bá gbọ́ mi yẹn gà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  wo àjẹlẹ̀ orí ẹ̀ wá ń bẹ́ẹ̀ bàjẹ́ bàjẹ́ jẹ́ sọ̀rọ̀ tó fún ẹ jẹ́ owó mi lórí gan lọ́jọ́ yẹn ni ká pé mo ní mọ́tò ní lọ́jọ́ yẹn, màá fún ẹ ní kọ́kọ́rọ́ mọ́tò báyìí pé kò máa gbé lọ ni. Ah bàbá, orí ẹ dùn bàjẹ́. Ẹ wọ bá purọ́, ẹ má jẹ́ kí n purọ́ fún ẹ rárá. Èmi ni mo fún fóònù yìí nítorí pé mo ò ní owó lọ́wọ́ lọ́jọ́ yẹn. Èmi náà fẹ́ gba national anthem ẹ̀gẹ́ mo fẹ́ gbọ́wọ́ asọmọ gbòòrò ṣáàmọ̀ tọmọ gbòòrò bá wà níbi kan tó bá gbọ́wọ́ á dàbí ọmọ mi ṣáàmọ̀ rẹ̀ fún gbòkè níṣúrẹ́ mi Swahili Ajela olórin ni ẹ o good bàbẹ́.
Ọlọ́pàá, ẹ máa mú Rẹ̀mí lọ.
Jẹ́nà jọ o, jọ o, àjẹlẹ̀ wà bẹ́ẹ̀ Ọlọ́run stand well.
Túndé Johnson. Ǹjẹ́ o mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ẹni tó ní fóònù yìí ní Akínjọbí Estate tẹ́tí lọ operate ní 27 of February?
Ẹ sọ fún mi kí ló ṣẹlẹ̀ sí. Ẹ sọ fún mi kí ló ọkọ báyìí lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀ sí ẹni tó gba fóònù. Ẹ wọ ẹjọ́ sọ fún mi, operation ni kìíní yìí o, ó lè lọ ṣiṣẹ́ o. Operation, àwọn ẹ̀kọ́ máa kú, àwọn ẹ̀kọ́ máa yè. Ṣe ọmọ difference tó wà láàrin ẹni tó máa kú àtẹni tó máa yè? Kò yẹ ẹni tó bá tètè rush the hospital ní àbí clinic ló máa yè. Èyí tó rí bá takò ó máa kú straight ni. Mo rántí àmọye fóònù, àmọye operation, àmọye kíní. Ah, mo rántí o.
Ok, ìdájọ́ tiẹ̀ náà ti dé báyìí.
Ajela. Bóòlù. Kí ló ṣẹlẹ̀ bó lẹ́sẹ̀? Bàbá bóòlù. Bó lẹ́sẹ̀ wà pa. Thank God sí pé o ti dé. Nǹkan tó máa ń kọ́ ṣe fún mi sìn ni pé o máa lọ ṣe live cassette. Ṣe bóyá audio CD ló máa ṣe o àbí video CD o, o máa ṣe láti ṣàlàyé fún àwọn fans ẹ tó wà ń ta. So kán lè mọ nǹkan tó ṣẹlẹ̀ pé báyìí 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 nìkan ẹ ṣe lọ, so wàá lè clear ara ẹ pẹ̀lú àwọn fans ẹ níta. Kò yẹ ìyẹn one ìyẹn dúró bẹ́ẹ̀. So ẹlẹ́ẹ̀kejì ni pé àwa eléré yìí ta jẹ́ musician, bóyá fuji àbí hip hop ló ń kọ àbí jùjù, so àwọn fans wa kò sí nǹkan tó lè ná fún wa. Torí wọn bá wú tó bá kẹlòmí, torí ẹ bá wú báyìí, èmi máa bọ́ ṣé lọ́rùn báyìí, ó máa fi sẹ́ lọ́rùn, èmi máa bọ́ àgbo, ó máa fi sẹ́ lọ́wọ́. Kò sí nǹkan tó lè fún yàn. Nǹkan tó máa ti fún wa bẹ́ẹ̀, nǹkan táwọn náà ní láti ṣe ni pé bóyá manager àbí èèyàn kan tó súnmọ́ wa àbáwọn ará ilé wa ká fún wọn, because àmọ́ ibi tó ti rí mímú ilé o lè má béèrè lọ́wọ́ ẹni tó fẹ́ wá náwó fún àbẹ́ tó fẹ́ wá gbọ́wọ́ lọ́wọ́ ẹ̀ lágbo pé ẹjọ́ iṣẹ́ wo lẹ́ ń ṣe. So ṣé o bá sọ fún ẹ pé ó lè lòun ni?
Kò ní sọ o.
Kò ní sọ fún ẹ pé ó lè lòun náà. Ó lè sọ fún ẹ pé ẹnjìníà lòun, ó lè sọ pé kíní kan lòun. Kò sí nǹkan tó lè pera wọn. Ṣùgbọ́n tó bá ti fún wa nírò àwọn nǹkan bẹ́ẹ̀, káà náà ṣe kíni, ká fún àwọn mánéjà àbáwọn tó súnmọ́ wa kíni sọ̀kan náà ní bá lọ́wọ́ wa, káà náà fi ṣe sàǹkátà síta. Wọ́n táwọn máa ṣe nìyẹn òjò lẹ́yìn ilé àní rí wàhálà o. Ní ìtòdé ìdùnnú, ayọ̀, oríire, òkìkí ńlá, owó nínú ọlá ńlá, nínú ẹ̀mí gígùn ló àwọn ajẹ́ tiwa. Kò ní sí wàhálà, àní rí ṣòro, àní rí ṣubú o. Ọlá iná àti iná. So màá wá rí àbí? All right. Ẹ ṣé gan. Yeah, madam, ẹ ṣé gan wa. Bàbá o. Bàbá ẹ ṣé gan o. Sàálẹ̀ tí wàá rí àbí. Jẹ́ẹ̀là.
Twala. Àgbéyìí yeah.
Orí yẹyẹ ní mọ̀gùn ò ta iṣẹ́ ló kọ́ àlùkò àfikọ́ lọ́hùn kó ayọ̀. Kò mọ́wọ́ kò mẹ́sẹ̀ lálágbọ̀n ò ta iṣẹ́ ló kọ́ àlùkò àfikọ́ lọ́hùn kó ayọ̀. Kò mọ́wọ́ kò mẹ́sẹ̀ ní pàǹtí ò ta iṣẹ́ ló kọ́ àlùkò àfikọ́ lọ́hùn kó ayọ̀. Kò mọ́wọ́ kò mẹ́sẹ̀ lábújá ò ta iṣẹ́ ló kọ́ àlùkò àfikọ́ lọ́hùn kó ayọ̀ kó ayọ̀ ẹ̀yìn. Orí yẹyẹ ní mọ̀gùn ò ta iṣẹ́ ló kọ́ àlùkò àfikọ́ lọ́hùn kó ayọ̀. Ẹ kúlé ẹ̀yin fans mi, ṣàlàáfíà mo bá yín. Ìròyìn Àbújá tó gbére mi lọ, ẹ jọ̀wọ́ ẹ bá wa gbọ́. Ẹ̀kọ́ ń lọ̀rọ̀ ilé ayé fẹ́ni tó fẹ́ kọ́gbọ́n. Ewu tó yapa ń bẹ nínú iṣẹ́ wa àfikọ́ lọ́hùn kó wáyọ. Orí yẹyẹ ní mọ̀gùn ò ta iṣẹ́ ló kọ́ àlùkò àfikọ́ lọ́hùn kó ayọ̀.
Orí yẹyẹ ní mọ̀gùn ta iṣẹ́ ló pọ̀ àlùkò àfikọ́ lóhùn kó ayọ̀. Kílẹ̀ tó pọ̀ ṣìkà rẹ̀ mi sí o. Ohun rere àti ìbàjẹ́ sẹ́ o. Kó dodo tó fara wọn o,